Orí bá kùkù àjà lọ́rùn bá kọ kùkù rẹ̀rẹ̀ rẹ̀ abúlé. Adífá fún olú èéfín ẹ̀jẹ̀ mú nígbó eruku. Ọ̀rọ̀ ìwọ̀ ìwọ̀ ìwọ̀.
Lọ bí ó sì yọ̀ǹda.
Ìwọ ìfà wa lẹ́nu o.
Àlù yìí ẹ pé ṣoṣo, ó sì ti di dandan kẹrin ṣoṣo.
Ibi tó bá wo kálukú ló lè ran ẹnu ẹ̀ lọ. Èní ketéjì sọ́fìn, ọ̀la ketéjì sọ́fìn.
Kóró ni.
Kí ló dé?
Ní orówó ti di olúndú o, ó ní òdí ni àti pé òun ò lè tí fágbé òun ò gbọdọ̀ sọ jáde.
Wọ́n pa sọ̀rùn kéré, wọ́n pa sọ̀rùn kéré, wọ́n pa sọ̀rùn àwẹ̀lé, wọ́n pa sọ̀rùn àjàlé, wọ́n pa sọ̀rùn àgìdìgbègbè, wọ́n pa sálà kejì níbi ojú tí mọ́ wálé ayé gbúrò gbọ́ kábíyèsí ọ̀run méjèèjì ní wọ́n pa sí.
Èmi ọ̀sá o, wọn kọ́ o, níjọ́ àgbẹ̀mí di kábíyèsí mo fọkọ́ pamọ́ ni.
Kúkú lọ báyìí tó bá ní àgbà bí nǹkan bá bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ bí ó sì yọ̀ǹda lọ.
Ìwọ ìfà wa lẹ́nu o. Ibi tó bá wo kálukú ló lè ran ẹnu ẹ̀ lọ. Èní ketéjì sọ́fìn, ọ̀la ketéjì sọ́fìn, ṣé kété nìkan níbẹ̀ láfìn ni?
Mo ní o dúró.
Ìyá ìfúnmílẹ̀ kí ni?
Dúró bẹ̀.